Ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Láti ìlú Accra ní Ghana láti ń dábìrà o. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Ìròyìn òtítọ́ ìbẹ̀lẹ̀ ó ti gbọ́. Ká polówó ọjà, kájẹ́ òkú bàjẹ́ o. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Ètò tí kò ní lọ́gbọ́n ìbẹ̀lẹ̀ ó ti gbọ́. Eré ìdárayá, àṣà ìṣe Yorùbá o. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Lọ́mọdé àtàgbà, lọ́kùnrin lóbìnrin, ẹ wá nǹkan fìdílé o. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé.
QH Radio ń ṣe bẹbẹ kárí ayé.
Iléeṣẹ́ QH Radio tá a wà ní Accra lórílẹ̀‐èdè Ghana, ibẹ̀ náà la wà. Ẹ̀yìn ayé gbẹ̀ngbẹ̀ àti ní àwọn ọmọgbà yìí ni.
Bẹ́ẹ̀ ni, ní ìlú tàbá débẹ̀ ni bí mo ṣe máa ń sọ pé iwájú ní pẹ́pẹ́yẹ tí wọ́n ń kọ́ mọ́ sí.
Àní tẹ́. Àwọn ọjà pé wọ́n ní ojú kòkòrò èló má díẹ̀ tí fi ń kọ́ ọmọ tiẹ̀ sẹ́yìn.
Bẹ́ẹ̀ ni.
Pẹ́pẹ́ yóò ẹ̀yin ọmọ ẹ máa sùn wájú.
Iwájú ni, bẹ́ẹ̀.
Ẹ jẹ́ máa wò wọ́n máa yín di lọ báyìí.
Bẹ́ẹ̀ni.
Ẹ kí àwọn ará ilé kan lè mọ̀ pàtí dé sórí ètò.
Ẹ kú jọ́ mẹ́ta o, ẹ kú tó jọ́ mẹ́ta díẹ̀ tí àti kú lè.
Àwọn èèyàn ní ẹjọ́ àbọ̀bọ̀ ń kọ́ mo ní àhà ẹbí Monday dé tán.
Àwa dúpẹ́ Ẹ Monday ti dé, torí táwa ti ṣètò lóyún àárín ọ̀sẹ̀ báyìí, tó a ti dọ̀ weekend báyìí, a tún lọ ṣe iṣẹ́ weekend agbo fàájì.
Agbo fàájì, Iṣẹ́ MC.
Bẹ́ẹ̀ ni. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kú ìyálẹ̀ta, bẹ́ẹ̀ ni ẹ káalẹ́ pátápátá níbikíbi tí ẹ bá ti ń gbọ́ wa lágbára Ọlọ́run. Afẹ́fẹ́ burúkú kò ní fẹ́ sọ àtọ́rí pé tó a ti ní December báyìí.
Àwọn oríṣiríṣi afẹ́rẹ́ ọyẹ́ nǹkan nǹkan.
Afẹ́fẹ́ máa A tún ti dé lórí ètò yín, ètò wa, ètò current affairs. Ẹ káwa tún gbé sí wa létí, ká tún gbé wa débẹ̀. Èmi náà ni Abímbọ́lá Ọlágbájú tó gbé mọ̀ sí Ayé Bọ̀bọ̀.
Ọ̀yà ọ̀yà, ẹ fún alẹ́ yẹn kan.
Ayé gbẹ̀ngbẹ̀.
Ó ti di nǹkan tí pé táwọn èèyàn bá gbọ́, ọkàn wọn ní lè sinmi. Tó ẹ̀yin èèyàn, bó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn. Ẹ ti mọ̀ pé ìbànújẹ́ kò sí lọ́rọ̀ tiwa.
Bẹ́ẹ̀ ni o.
Ìdí nìyẹn tá a fi ń sáré pé ìdájọ́ òdodo kó jáde lórí ọ̀rọ̀ Mohbad. Bó tiẹ̀ jẹ́ pé kò sí agbára ta kan tá a lè ṣá náà, a kò lè nà àwọn ọlọ́pàá, a sì lè nà àwọn adájọ́, ṣùgbọ́n a máa sọ bóyá sísọ tá a bá ń sọ yẹn tá a jẹ́ kó sú wa. Ó ṣeé ṣe kán náà rò pé àwọn èèyàn yìí wọ́n pariwo tó, wọ́n pariwo tó. Ṣẹ́ẹ̀dẹ̀ mọ̀ pé tí ọkùnrin bá ń sọ rárá fọkùnrin ẹgbẹ́, àkọ́ṣẹ́ ló ń ṣe o.
Àkọ́ṣẹ́ ni o.
Làfílàní dákẹ́ ayé gbẹ̀gbẹ̀. Mo nígbà tá a promise njẹ́ òní, tá a sọ fúngbà tí ìbẹ̀rẹ̀ ikú ọmọ ìbẹ̀rẹ̀, tá a dẹ̀ sọ pé rédíò wa a máa fún ní support láti máa pariwo justice for Mohbad, àti ẹ̀mọ̀ pé yóò pẹ́ tó báyìí.
Àtẹ̀rẹ̀ pé ṣe oṣù kan ni.
Àrògbé láàrin bí oṣù kan pẹ́ tán yẹn gbọ́dọ̀ ti tán.
Àmọ́ pé a tún gbé wọ December.
Ó yẹ ká ti padà, àwa lè padà wọ̀.
Ṣùgbọ́n láìpẹ́ láì jìnnà.
Ẹ lágbára Ọlọ́run, ìyẹn gangan ni.
Ìdájọ́ jáde.
Àmọ̀ pé nígbà tóṣù kejìlá iṣẹ́ ní tá a bá fàfàfà, tóṣù kejìlá ìbá fi lè parí, tá a bá ti rí nǹkan kan bẹ̀, ó mi pa àlè rí nǹkan kan nìyẹn.
A ti rí nǹkan.
Ariwo tá a bá pa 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 tó gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, kó tó di pé a lọ, Quadri Hamzat olóko mi, ẹ jẹ́ kí n sáré ṣàlàyé iṣẹ́ tí wọ́n rán mi láti iléeṣẹ́ OEA Herbs. Ṣé ẹ gbàgbé pé bí ọdún ṣe ń parí lọ ni à ń súnmọ́ ọdún, ọdún náà ń súnmọ́ wa. Bá a ṣe ń súnmọ́ ọdún, bẹ́ẹ̀ lọ́dún náà ṣe ń súnmọ́ wa. Ṣùgbọ́n iléeṣẹ́ OEA wọ́n ní ká bá wọn sọ fún gbogbo ẹ̀yin èèyàn wípé ìwúre ọdún tuntun tí àwọn máa ń ṣe, wọ́n ní kẹ́ ẹ má miss tọdún yìí o. Kí ni nǹkan tí wọ́n máa ń ṣe níbi ìwúre yẹn? Ṣe rí màmá tó bí ẹni tó ní iléeṣẹ́ OEA, àwọn ìyá arúgbó tí máa ń ta àgbo eléwé ọmọ jọ̀njọ̀n ni wọ́n. So àwọn nǹkan ìṣẹ̀ǹbáyé, nǹkan tìbílẹ̀ ni màmá yẹn máa ń lò lọ́dún yẹn lọ́n tó ti pẹ́ níjẹ̀bú Òde, tí wọ́n máa ń fi ń súre fún àwọn tó bá ti ní ìṣòro ní gbogbo ìparí ọdún. Òun ni wọ́n máa ń ṣe náà fi pè ní ìwúre ọdún tuntun. Ṣé ẹni tó bá ti wúre fún yín ní December yìí, ọdún tuntun tẹ́ bá máa mú, gbogbo nǹkan tó jẹ́ ìbànújẹ́ yín nínú ọdún yìí, nǹkan tó jẹ́ ìbànújẹ́ ọkàn yín nínú December yìí, tí wọ́n bá ti wúre fún yín pẹ̀lú àwọn àṣẹ jọ̀njọ̀n tí wọ́n jogún lọ́ọ̀yà wọn, gbogbo tó bá ń dùn ìlọ́kàn adé kúrò. Ṣe rí January tẹ́ máa mú yẹn, ọdún ayọ̀ ló máa wá jẹ́. Ọ̀gá àgbà tó wà nílé iṣẹ́ OEA, ọ̀dọ̀ màmá wọn ni wọ́n ti wá jogún àwọn ìwúre ọdún tuntun yẹn. Ẹ̀yin tẹ́ wà lókè òkun, tẹ́ wà nílùú òyìnbó, ẹ lè darapọ̀ mọ́ wọn, ṣùgbọ́n kò ní ìdíkẹ́ lọ síbẹ̀ tí ò bá sáyè. Ẹ̀yin kàn pé àwọn nọ́mbà yìí, ẹ jẹ́ ká mọ̀ pé ẹ̀yin náà fẹ́ gba ìwúre ọdún tuntun. Ẹ sọ orúkọ yín, kẹ̀dẹ̀ sọ country tẹ́ bá wà. Wọ́n máa bẹ̀rẹ̀ sí ní wúre fáwọn èèyàn ní 15th of December, yóò dẹ̀ parí ní 30th of December. Kì í ṣe lójoojúmọ́ o, Ṣe rí láti 15 wọ 27, orí fóònù ni fún gbogbo ẹ̀yin tẹ́ wà ní diaspora. Ṣùgbọ́n ẹ lè máa pè wọ́n báyìí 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 báyìí, kẹ́yìn náà forúkọ yín sílẹ̀ pé ẹ ní interest nínú ìwúre ọdún tuntun, pẹ́yìn náà fẹ́ gba ìwúre yẹn sínú ayé yín. 15th of December òun ni ìwúre yẹn máa bẹ̀rẹ̀. Bákan náà, gbogbo ẹ̀yin tó bá jẹ́ pé ẹ fẹ́ lọ síbẹ̀ gangan, àgàgà gbogbo ẹ̀yin tẹ́ wà ní Nàìjíríà tẹ́ fẹ́ lọ síbi tẹ́ ti máa ń wúre yẹn gangan, torí wọ́n máa ń àpéjọpọ̀ ní táwọn yẹn máa ń wá bẹ̀, 27th, 28th and 29th of December òun ni wọ́n máa ń ṣe. Yóò dẹ̀ parí ní on the 30th of December. Láti lè kópa ń bẹ̀, àwọn tẹlifóònù nọ́mbà tẹ́ lè pè lélẹ́yìí: +2349150491169. Ẹgbọ́n nọ́mbà yìí lẹ́ẹ̀kan sí: +2349150491169. Ẹlẹ́ẹ̀kejì ní +2349150491170. 70 ló parí eléyìí, 69 ló parí tí bí yẹn, ṣùgbọ́n yòókù nọ́mbà yẹn jọra wọn. Nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí: +2349150491170. Iléeṣẹ́ OEA Apps, àwọn ni wọ́n gbé kalẹ̀ ìwúrí ọdún tuntun. Ẹ má gbàgbé, ẹ fọkàn sí i. Tó Mr Ibro láti Dubai, wọ́n ní àwọn ti dúró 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 dúró. Alhaji àtàyè bọ̀bọ̀ wọ́n la káàbọ̀. Tó àwa náà kì í pé ẹ káàbọ̀ sílé agodo QH Radio Studio lẹ́ẹ̀kan sí i. Ìta àgbéwá ọ̀rọ̀ kan la máa gbọ́, wọ́n ní àwọn babaláwo ti ní àfẹ́ dá sọ̀rọ̀ yìí. Ayé gbẹ̀ngbẹ̀ lọ́jọ́ Wednesday tó kọjá, ẹ sọ̀rọ̀ kan, ẹ ní tuntun òun ni yóò máa jáde, ẹ lóríṣiríṣi òun ni yóò máa jáde, pé àgàgà bá a ṣe ń retí Prime Boy tó ń bọ̀ wá sílé ẹjọ́ yìí àti gbóríṣiríṣi ọ̀rọ̀, ṣùgbọ́n àmọ́ múlẹ̀ ẹ̀kọ́ kan ni. Wọ́n náà babaláwo, wọ́n lọ́rọ̀ yìí ò kan àwọn lóòótọ́, ṣùgbọ́n àwọn máa dá sí i pé ibi tọ́rọ̀ dé dúró yìí, àfikún náà lọ pe àwọn agbára ìṣẹ̀ǹbáyé. Ẹ̀gbọ́n kan tiẹ̀ bí wọ́n lè pè ẹ̀dùn náà ṣágbára ìṣẹ̀ǹbáyé sódẹ̀ wà mọ́ ṣá, wọ́n ló wà pé àfikún babaláwo dá sọ̀rọ̀ ẹ̀. Dákun, èwo ló tó kàn babaláwo náà tó wà lẹ̀?
Ẹ ṣe olóòtú. Ẹ tí wọ́n ti kọ́kọ́ dárúkọ pé babaláwo, ẹ pàápàá jùlọ àwa onígbàgbọ́ bíi àwa Kìrìsìtẹ́nì àti mùsùlùmí, ọ̀tọ̀ níbi tí a máa ń gbé iye wa lọ wípé tàbá ń sọ pé babaláwo, ṣé àwa ń sọ pé àwa tá à ń ṣe ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì àti mùsùlùmí, ṣé Ọlọ́run táwa ń sìn ṣé kò wá gbàdúrà wa ni? Bẹ́ẹ̀ Ọlọ́run kan náà gbogbo wa sì ń sìn, ṣùgbọ́n ọ̀nà tí a fi ń gbà sin Ọlọ́run náà ló yàtọ̀. Tá bá sọ pé àwọn babaláwo fẹ́ dá sí i, àwọn tá à ń pè babaláwo, ebi èyí lára bíi tiwa làwọn náà.
Àwọn náà fẹ́ gbọ́, fẹ́ lu agbára tìbílẹ̀ lórí ikú Mohbad.
Agbára tìbílẹ̀ tó ń dẹ́ fẹ́ lò, Ọlọ́run náà ni wọ́n ń pè. Ọ̀nà tá a fi ń pe Ọlọ́run ló yàtọ̀.
Ló yàtọ̀.
Ẹ jẹ́ sáré sọ nípa díẹ̀ nípa ọ̀rọ̀ babaláwo kò ṣe babaláwo, torí àwọn babaláwo náà ni àwọn oníṣẹ̀ṣe tàbá tí màá parọ́ olóòtú.
Bẹ́ẹ̀ni, àwọn tó jẹ́ àwọn oníṣẹ̀ṣe, àwọn ẹlẹ́sìn ìbílẹ̀.
àwọn oníṣẹ̀ṣe, Àwọn ẹlẹ́sìn ìbílẹ̀. Tá bá wò láyé ìjọ́un, tá bá ń sọ̀rọ̀ àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ láyé ìjọ́un, ìbá àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ ni àmọ̀tá máa ń lu àwọn oníṣẹ̀ṣe, àwọn làmọ̀tá máa ń lu láyé ìjọ́un, làmọ̀ tí wọ́n máa ń lu ìlú gángan tó yẹ pé tá máa ń fi awọ ẹran ṣe gángan, ìyáàlù, ṣẹ̀kẹ̀rẹ̀, gbogbo ẹ̀, agogo, àwọn ẹlẹ́sìn, àwọn oníṣẹ̀ṣe ló máa ń lò tá máa fi ń ṣọdún. Tá bá wo ayé òde òní olóòtú, ẹ jẹ́ ká kọ́kọ́ lọ sí ilé ìjọsìn church. Ebi drum set làmọ̀ tá máa ń lù tẹ́lẹ̀ nínú church, ṣùgbọ́n ní ìsìn olóòtú, tí wọ́n bá lu ìlú gángan, tí wọ́n bá lu ìyáàlù, tí wọ́n bá lu ṣẹ̀kẹ̀rẹ̀, ìjọsìn ò ní dùn. Bẹ́ẹ̀ náà dẹ̀ kọ́ wa láti kékeré ní Sunday school pé má ṣe sin Ọlọ́run pọ̀ pẹ̀lú mámónì. Àwọn tó fi kọ́ wa nínú ìjọsìn nìyẹn. Ṣùgbọ́n láyé òde òní, àwọn olùtá ń lu yìí, àwọn olùtá máa ń lù nídìí òòṣà ni ìlú gángan, ìyáàlù, ṣẹ̀kẹ̀rẹ̀, agogo. Àwọn olùtá máa ń lù nídìí ìṣẹ̀ṣe nìyẹn tá máa ń ṣe ọdún wọn àti kó gbogbo ẹ̀ wọnú chọ́ọ̀chì nísìn. Bẹ́ẹ̀ náà ni láyé ìgbà kan, tá bá wo ẹ̀sìn mùsùlùmí náà ní mọ́sálásí, wọn kì í kọrin tẹ́lẹ̀. Wọ́n á wọ mosque, wọ́n á ṣe, wọ́n á kírun, wọ́n á kírun márààrún wọn, wọ́n á lọ.
Ìrun yẹn á
Ṣùgbọ́n ní ìsìn náà ní mosque, àwọn náà ti ń ṣèsìn, àwọn náà ti ń kọrin, wọ́n ti ń lùlù, àwọn náà ti ń lu gángan, wọ́n ti ń lu yálù.
So níbi tá a tó wá ń dárúkọ ìṣẹ̀ṣe àbí babaláwo, ká má fojú ipe àwọn ẹlẹ́sìn máa mú ni, ká má fi wò wọ́n mọ́. Àwọn náà Àwọn náà ń ṣe Ọlọ́run.
Ẹ̀sìn làwọn náà ń ṣe.
Táwọn náà bá pọ̀ lọ, àwọn náà ń polódùmarè inú ilé ìjọsìn, àwọn náà ń polódùmarè. Ṣùgbọ́n tí ẹ mọ̀ tọ́ba ní káwọn ìjọba wa tó bá fẹ́ sọ ẹ̀, tó bá fẹ́ sọ ẹ̀ wọ́n yìí pé àwọn náà fẹ́ ka oath, Bible náà máa mú dání àti wọ́n mọ̀ pé Ọlọ́run onísùúrù ni.
Àti Kùránì, wọ́n sideline ẹ̀sìn.
Kí ló dé tó àwọn àjẹjẹ́ káwọn oníṣẹ̀ṣe ká gbé ìwọlé wọn lọ́wọ́ kankan fi ṣe pé tí máa ṣèjọba dáadáa o.
Àwọn Pé nǹkan báyìí kò ṣẹlẹ̀ sóhun.
Bẹ́ẹ̀ni, òun ni ó fẹ́, òun ni ìbéèrè tẹ ìbéèrè tó dẹ̀ múnú mi dùn pé àwọn babaláwo làwọn fẹ́ dá sí.
Torí wọ́n ní Wọ́n láwọn oníṣègùn ìbílẹ̀ ní agbára ìbílẹ̀ àwọn ògbé jáde.
Nítorí pé àwọn àwọn oníṣègùn mọ̀ pé kì í ṣe pé àwọn tó ti ń bábọ̀ láti bẹ̀rẹ̀ kò ságbára ń bẹ̀, ṣùgbọ́n wọ́n rí pé
Tìjọba ní.
Tìjọba ní pé òkùnkùn dẹ̀dẹ̀ ń ṣú ń bẹ̀, ipe táwọn bá ti tọwọ́ ṣẹ̀ṣẹ̀ bọ̀, ẹni tí ò tí ì ṣètò láti jẹ́wọ́ yóò tètè jẹ́wọ́. Gbogbo tá à ń fa tá à ń tú láti bí oṣù 2 sẹ́yìn, tó bá ti ọwọ́ àwọn oníṣẹ̀ṣe bọ̀, àwọn babaláwo, olóòtú, ọ̀rọ̀ ó jáde.
Wọ́n náà babaláwo kan tiẹ̀ sọ pé tí àsìkò kóòtù yẹn bá dé stage kan, àwọn yọjú Láì tiẹ̀ pé àwọn wọn náà ó sì gbé ìwó ńlá tẹ kó gùn gbapá mi lọ.
Àwọn ò yọjú síbẹ̀.
Wọn làwọn ó gbé dé ni pé ẹjọ́ adájọ́, ẹgbàá wo yẹn gbé sẹ́gbẹ̀ẹ́ kan, bẹ́ẹ̀ ṣe ń bi ẹ́ níbèrè, ẹnìkan máa tọ́lá.
Ẹ jẹ́ ká ti tìbílẹ̀ wa bọ̀.
Sọ́ọ̀sì wà ní.
Olóòtú, bí a ṣe máa ń kọrin nílé ìjọsìn pé Ọlọ́run bẹ bíi tàtijọ́, àwa làwọn sí bàbá bíi tàtijọ́, bẹ́ẹ̀ náà ni ìṣẹ̀ṣe náà wà o.
Bíi tàtijọ́.
Ó wà bíi tàtijọ́ o. Àwọn tó ń ṣe ń ṣe o, àwọn tí wọn ò ṣe wọ́n ń ṣe. So tó bá ti tọwọ́ ìṣẹ̀ṣe bá ti babaláwo, kò sí nǹkan tó burú nù ẹ̀, nítorí pé one, ọ̀pọ̀lọpọ̀ ogunlọ́gọ̀ èèyàn wọn ò believe ní iṣẹ́ ọlọ́pàá mọ́.
Níbi tọ́rọ̀ dé dúró yìí.
Bẹ́ẹ̀ ni, wọn ò believe ní iṣẹ́ ọlọ́pàá mọ́, pàápàá jùlọ ìròyìn tí mo ti ẹ̀ ń rí lórí social media, bóyá òótọ́ ni, bóyá irọ́ ni, bá a ṣe máa ń gbọ́rọ̀ wa ní 50-50.
50-50 làwọn mọ̀ sí.
Pé ní state kan pé ọlọ́pàá ó dẹ̀ lọ make ó lọ kidnap èèyàn.
Ọlọ́pàá.
Ọlọ́pàá tó dẹ̀ béèrè fún ransom ₦1 million, wọ́n dẹ̀ mú ọlọ́pàá yẹn.
Èmi náà gbọ́.
Nígbà tí a bá ń gbọ́rù nǹkan báyẹn, àbí táwọn tó àwọn olólùfẹ́ tó ń gbọ́rù nǹkan báyẹn, Tó bá lọ jẹ́ pé wà lọ jó òótọ́ ló ṣẹlẹ̀, ẹjọ́ olóòtú, báwo làwọn tó ń gbọ́ wa, báwo ni wọ́n ṣe ní ọkàn pé ọlọ́pàá máa ṣiṣẹ́ nípa ọ̀rọ̀ Mohbad?
Tí nǹkan yẹn bá lọ jẹ́ kó ṣẹlẹ̀ lóòótọ́, wàhálà ti dé. Láti fi kún ọ̀rọ̀ ọlọ́pàá tẹ́ sọ yẹn, mo gbọ́ nǹkan kan níjẹta, mo ní ẹ sọ pé Ọlọ́run ẹni yẹn lọ́lọ́run. Ọlọ́pàá lẹ́ni tí mo sọ yìí.
Torí gbogbo àwọn tó máa ń pe olóòtú, tó máa ń pè ní, wọ́n sọ pé Alhaji Quadri, ọlọ́pàá Nàìjíríà, àwọn ò lè wálé o.
Mo forúkọ bò láṣìírí. Ẹ wò mí.
Tẹ́tù máa sọ pé àwọn ọlọ́pàá Nàìjíríà ń ṣe dáadáa.
Mo ṣe ọ̀rọ̀ ọlọ́pàá ti há o. Ẹ wò, ẹ̀yin ẹ̀yẹ má bínú, ọlọ́pàá lè má ṣe dáadáa o. Ìjẹta mo tó mọ̀, mo ṣe wá mọ reason táwọn ọlọ́pàá ò fi ṣe dáadáa. Ṣé rí ibi tọ́rọ̀ lè dé yìí? Ṣé tọ́rọ̀ kan wá láti súnmọ́ yín, ẹ ra cooperate pẹ̀lú wọn o. Ìjọba ní ìjọ ọlọ́pàá ṣe dáadáa o. Mo gbọ́ nǹkan kan lẹ́nu ọlọ́pàá kan níjẹta.
Ìjọba ní òjò ọlọ́pàá ṣe dáadáa.
Ìjẹta lọ̀rọ̀ yẹn tú sí, because mo wà force láti bọ́ ọlọ́pàá sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Mohbad. Mo wá ṣàlàyé.
Olóòtú, ẹ bá wa tún dáṣẹ pé ọ̀pọ̀lọpọ̀ yẹn ń gbọ́ wa.
Ọlọ́run, a sì máa ṣe special program fún ìjọba.
Bẹ́ẹ̀ni.
Ìjọba tó bá ní ẹ̀ tẹ́ ẹ̀ bá ti tọ́jú ọlọ́pàá, Nàìjíríà ò lè dá, because máa yẹn ní ẹjẹ́ àlàmọ́lẹ̀, ó ní iye tó ń gbà salary. Ṣé ìgbà tó sọ fún mi?
Ẹnì rọ ni.
Ojoojúmọ́ ni mò ń ná. Nígbà tí máa yẹn sọ iye tó ń gbà salary, ojú owó tẹ pé ojoojúmọ́ òun ni mò ń náwó ẹ̀.
Ẹ̀yin gbọ́dọ̀ tó ní rọ́ lọ́lọ́pàá yẹn pa, ẹ má purọ́ mọ́ àwọn ìjọba orílẹ̀-èdè Nàìjíríà.
Mo tiẹ̀ mọ̀ pé kò possible kò parọ́.
Torí bẹ́ẹ̀ ni ẹ ṣe súnmọ́ yín.
Ó nígbà míì àwọn ò ní jẹun kù lé pẹ̀lú ìyàwó àtọmọ. Ó ní mo fún wa pé tá a bá mú ọlọ́kadà bò mọ́tò láfijọ́ máa púpọ̀ lórí títì o. Ó ní salary ò tó ná. Ló jẹ́ sọ pé ìjọba àfi ká lọ tọ́jú ọlọ́pàá.
Àwọn náà lọ́wọ́ ní gbogbo tó ń ṣẹlẹ̀.
Àfi kíjọba lọ tọ́jú ọlọ́pàá o. Nígbà tó ṣàlàyé grade by grade, mo ní DPO ńkọ́? Ah, nígbà tí mo gbọ́ owó tó ní DPO ń gbà, mo ní ha, tíjọba ò bá tọ́jú ọlọ́pàá, àní security o.
Abayọlẹ, ẹ máa rí yúnífọ̀mù ọlọ́pàá mi ní Nàìjíríà, ẹ tún wò pé ṣé ọlọ́pàá náà Aṣọ àti kóbó mọ́ ọlọ́pàá lọ́rùn ní orílẹ̀-èdè Nàìjíríà.
Ọlọ́pàá lélẹ́yìí? Tẹ́ ẹ bá dáṣe ọlọ́pàá 10,000, ó máa jẹ́ lójú o. Ẹgbọ́n tí mo sọ, ọlọ́pàá tẹ́ ẹ bá fi 10,000 bẹ̀ lórí nǹkan kan, ó máa jẹ́ lójú, because ìjọba gbọ́dọ̀ tọ́jú ọlọ́pàá.
Ẹ wo àwọn advanced countries bí àwọn tó wà UK máa jẹ́rìí, àwọn ará US, àwọn ará Canada, ọlọ́pàá ń gbowó tó pọ̀.
Olóòtú, ẹ bí jà lọ síbẹ̀, ẹ já sọ ibi tá a wà yìí.
Kásìkítà lẹ́fí wọ́n ní ọlọ́pàá ò gba bribe because òfin tí ìjọba ṣe fún ẹ ni pé ẹ bá gba bribe nínú yín, ní tá a máa ṣe fún because onítọ̀hún máa ṣàlàyé reason tó fi ń gba bribe.
Nígbà tó owó tó ń fún wọn náà tó wọn ná. Bribe.
Ẹ jẹ́ àfi Nàìjíríà ṣe àpẹẹrẹ ńsìn. Ó dàbí kíjọba rò pé òun fẹ́ tọ́jú àwọn ọlọ́pàá, kọ́ wá ní ọlọ́pàá tó kéré jù tán yányán, òun fẹ́ máa fún ọ ní 500,000. Ó wá ṣe òfin, ṣùgbọ́n tá a bá mú tó gba bribe 1,000, ẹ̀wọ̀n ọdún 10 ní tọ́dẹ̀ mí nẹ̀.
Ìlú gan máa support wọn, wọ́n máa support ìjọba.
Pé tá a bá rí ọlọ́pàá tó béèrè fún bí ẹ̀ṣẹ̀ particular tẹ́ máa ń ṣe ní kọ́nà kọ́nà Nàìjíríà, tẹ́ máa gọ sí ẹ̀gbẹ́ kan fún àwọn mọ́tò tí bá ń bọ̀, tẹ́ máa dẹ́ tẹ́kẹ́ particular kan lẹ fẹ́ wò, ibi tẹ́ ń lọ gangan, orí owó lẹ fẹ́ gbà. Máyì ní ebi ń pa àwọn o, ó láwọn ó dẹ̀ gbébọn lọ́wọ́. Ó ní sáà dẹ̀mọ̀ pé àwọn gangan làwọn ò lè hate jù. Ó ní kódà kọ́ ọlọ́pàá máa jẹun lọ́wọ́ ní kàǹtìn, tó lè bá ti rí i pé ọlọ́pàá jókòó mbẹ́, ó ní wọ́n á kọ́kọ́ pa ọlọ́pàá yẹn. Ó láwọn ò gbowó tó owó wọn ò ṣe gbọ́ o.
Bẹ́ẹ̀ làwọn olóṣèlú, ọkọ̀ tuntun tuntun náà rà tá máa ti ń wọ.
Mo ní ìjọba Nàìjíríà, ẹjọ́ yìí, tẹ́ bá gbọ́ program ẹ bá wa ṣí ẹ̀. Àfi kíjọba jọ tán bá fẹ́ ká ní security dáadáa bí ọlọ́pàá àtàwọn sójà ṣe wà yẹn, àti rí lára àwọn bandits gbà mí tí wọ́n sọ pé àwọn sójà náà wà nù wọn. Tán bá fẹ́ káwọn tó jẹ́ force ní Nàìjíríà máa ṣiṣẹ́ dáadáa, àfi kíjọ, especially àwọn ọlọ́pàá yẹn, tọ́ra àwọn ni wọ́n jìnnà sí àárín ìgboro, àárín ìlú.
Bọ́ọ̀lù ọlọ́pàá ṣe iṣẹ́ lórí ọ̀rọ̀ Mohbad gẹ́gbà tó yẹ pé ọlọ́pàá tí ò gba salary gidi, tẹ́nìkan wá lọ gbé 20 million fọlọ́pàá pé báyìí ní kẹ́ ẹ ṣe.
Kò tí wọ́n ti ẹ̀ ní 20 million bẹ̀ wọ́n pẹ̀lú nǹkan tí mo gbọ́ yẹn. Àwọn tó ń rìn so ká pé wọ́n náwó sọ̀rọ̀ yẹn lóòótọ́, mi sọ pé wọ́n ná sí i.
Ká ní pé
Tó bá yẹ kí wọ́n náwó, wọ́n lè má ná 5 million tán, because ẹ jẹ́ ká wo, ẹ jẹ́ ká ṣàpẹẹrẹ ọlọ́pàá tó gba 200,000 ní salary fàpẹẹrẹ, kankan wàá fi the same 200,000 tó owó tó ń gbà lóṣù kan yẹn, ẹnìkan wàá fi bẹ̀ tún pé jọ̀ọ́ kan support mi oṣù kankan yẹn, òun kàn fi bẹ̀ pé bóyá wọ́n kàn pàdé láàrin one hour.
Ọ̀rọ̀ wa náà yóò gbà á.
Ẹ jọ̀ọ́ ọlọ́pàá, ẹ gbà 200 rere. Ó dẹ̀ ń pé already 200 náà salary òun.
Yóò gbà á.
Ọwọ́ á rí 200 yẹn lẹ́ẹ̀kan. Àwọn ìjọba ní iṣẹ́ tó pọ̀ láti ṣe lórí ọ̀rọ̀ ọlọ́pàá. Because ọlọ́pàá tí ìjọba bá fún salary gidi, tí wọ́n ṣe òfin tuntun, tó bá gba ẹnìkan nínú ọlọ́pàá pé ó gba bribe ₦500, tó dẹ̀ sọ pé ẹ̀wọ̀n ọdún 5 ni, tí wọ́n dẹ̀ mínẹ̀, kò ní kò lè àpí, kò dẹ̀ ní fine tó lè san ju pé kó lọ́dún 5. Ṣe pé gbogbo ọlọ́pàá máa sit tight? Ìjọba máa bi wọ́n pé kí lẹ fẹ́ ká tó ṣe fún yín tá a ṣe fún yín tẹ́ tó ṣe fẹ́ máa gba bribe? But owó wọn ò tó ná, bribe náà fi ń gbéra. Àfi kíjọba tọ́jú ọlọ́pàá o. Ìdí tí mo ṣe sọ fún yín pé ọ̀rọ̀ Mohbad yẹn, níta bá fàdí oṣù ìparí oṣù tá a wà yìí.
Nígbà tí láwọn babaláwo ti fẹ́ tẹsẹ̀ wọ báyìí.
Ìlànà babaláwo ẹgbẹ́ ìjọba lédè àwọn gbà take over.
Kí babaláwo take over, káwọn oníṣẹ̀ṣe take over.
Ó kàn jẹ́ pé síjọba máa gbà wọ́n láàyè báyìí.
Olóòtú.
Àwọn babaláwo kan sọ wọ́n ní tó máa ṣe àwọn òní, wọ́n tiẹ̀ láwọn ò ní inform ìjọba, wọ́n láwọn máa ṣe tàwọn
Ìjọba lè ìjọba tiẹ̀ lè gbà wọ́n láyè, ṣùgbọ́n àwa ẹ̀sìn, àwa ẹlẹ́sìn ní orílẹ̀-èdè Nàìjíríà, ọ̀rọ̀ wa ni wàhálà lọ̀rọ̀ wa tó àti dọ̀rọ̀ ìṣẹ̀ṣe dé. Níbo lẹ́tìrì àwọn Christian kan tó ti dìde pé ah, kí ló dé tí wọ́n ń pèsè ṣe sínú ẹ̀? Lẹ́tìrì àwọn Muslim tó ti pàrọ̀, kí ló dé tí wọ́n ń pèsè ṣe sínú ẹ̀? Á tún wá máa dìjà ẹ̀sìn.
Kò dẹ̀ yẹ kí yẹn ó ṣẹlẹ̀ rárá.
Kò yẹ kó ṣẹlẹ̀. Á máa dìjà ẹ̀sìn láàrin Christian Muslim against àwọn oníṣẹ̀ṣe. So táwọn oníṣẹ̀ṣe bá láwọn ò dà sí i, oníṣẹ̀ṣe omi wọn ní láti lọ máa gba lẹ́tà lọ́dọ̀ lọ́wọ́ àgbà wọ́n lè máa ṣe tí wọ́n.
Ètò sọ nìyẹn, wọ́n Wọ́n lọ́ láwọn òjì ẹni pé yàn.
Wọ́n á ṣe tí wọ́n, wọ́n máa ṣe tí wọ́n.
Ẹ̀yin tẹ̀ ń gbọ́ wa, ọ̀rọ̀ tí wọ́n ní àwọn babaláwo, àwọn oníṣègùn ìbílẹ̀ sọ nìyẹn pé ṣé àwọn ò ní gbìjà Mohbad without informing anybody báyìí?
Ẹni tí ò ṣe tó láti sọ tòótọ́, ó máa sọ tẹnu ẹ̀ jáde. Ẹ tó yes.
Wọ́n lẹ́ẹ̀kan lẹ́yìn kẹ́kẹ́ kankan jí lójú oorun kó fi gbé ta kó jí.
Ẹni tí ò ṣe tó láti sọ tòótọ́ yóò sọ tiẹ̀ jáde. Ẹ̀tẹ́ ni kó mọ̀ sọ̀rọ̀ láti yọ torí owó, yóò ka tiẹ̀ jáde.
Ẹ̀yin tẹ̀ wà lórí rédíò, +233 578482980. WhatsApp nìkan ní kẹ́ ẹ má gbàgbé o. Lẹ́yìn tẹ́ ń gbọ́ wa lọ́wọ́lọ́wọ́ lórí rédíò, ẹ̀yin tẹ́ ẹ̀ ń gbọ́ wa lórí kápẹ́ YouTube lẹ́yìn tí wo program yìí, a ti sọ fún yín. Ó mì pé tẹ́ bá ti pàdé wa ní YouTube tẹ́ ń gbọ́ program, ó mì pa ti parí program yẹn, ó mì pa ti parí program yẹn already nìyẹn. Ẹ̀ ló ẹ káàsán sà.
Hello.
Sọ́sàn lẹ́wà báàrọ̀.
Hello.
Àwọn làwà Houston ní Houston, Texas.
Houston, Texas, ẹ ṣeun.
Ẹyẹ méjì ò ń jàjà.
Ẹ ṣeun sà.
Ẹ ká sà.
Ọ̀rọ̀ nìyẹn o.
Ẹ yà ọ ẹ ayé gbẹ̀gbẹ̀.
Ayé gbẹ̀ngbẹ̀ nìyẹn o, ọjọ́ tó pẹ̀lú sáà.
Ẹ yà o. Tàwọn oníṣẹ̀ṣe yẹn, ṣé ẹ gbọ́ mi sà?
Bẹ́ẹ̀ ni, à ń gbọ́ yìí.
A gbọ́dọ̀ gbà wọ́n láàyè ni. Ẹ mọ̀ pé tẹ bá wo bí Nàìjíríà ṣe wà ń sìn, àwọn oníṣẹ̀ṣe náà ti fún wa lọ́dúndé. Ó ti yí bẹ́ẹ̀ ta là ń ṣe Nàìjíríà. Ó ti yí tẹ bá wo sí. A gbọ́dọ̀ gbà wọ́n láàyè sí i ni. Tó pé kí ni a ti ṣe bẹ́ẹ̀ ta Nàìjíríà, àwọn náà ti gba holiday pé tó bá fẹ́ ṣe ọdún ìṣẹ̀ṣe wọn. Ó ti bá àwọn àtàwọn Muslim ṣe ń lọ Mẹ́kà, àwọn Jerusalem náà, àwọn náà gbọ́dọ̀ gbà wọ́n láàyè ni. Kò sí kíní kan pé nǹkan tó ń sọ yẹn, ọ̀rá ìjọ gbọ́dọ̀ gbà wọ́n láyè ni. Kò sí ìjọba tó máa ní kó má ṣe é. Wọ́n gbọ́dọ̀ kọ́ jẹ́ kó wọlé, káwọn náà wọlé wá.
Kán wọlé kanlẹ̀.
Ẹ̀fẹ́ lómi náà, ẹ jẹ́ yes, ẹ jẹ́ fẹ́ lómi náà kó kó dá sí.
Ẹ ṣe gan sà. Ẹ ṣe gan ni sà. Tó ayé gbẹ̀gbẹ̀.
Mo sẹ́ like point tí bàbá Pé so far tí wọ́n ti lè máa declare holiday fáwọn oníṣẹ̀ṣe.
Ṣẹ́gbọ́n tí wọ́n sọ, wọ́n ní àfi kíjọba gbà wọ́n láyè ni o. Ṣẹ̀ṣe pé so àfikún aláwọn kan náà máa wà nínú ẹjọ́ wa.
Mo lẹ́kọ̀ọ́ tí wọ́n sọ pé so far tí àwọn Christian ń lọ Jerusalem, Muslim ń lọ Mecca, káwọn náà máa kẹjẹ kan ṣe tiwọn.
Meanwhile, adẹ̀gbọ́n lóòótọ́ pé Mecca, pé so Agbọ́rọ̀ ilé ìtọ́pọ̀ àwọn gómìnà state kan, Ṣèyí Mákindé, ó ti fún ọlọ́dún ní Ọ̀yọ́ State, ó dà pé Ọ̀ṣun ti fún wọn, Èkó ti fún wọn, Ògùn ti fún wọn.
Ọ̀ṣun náà fún wọn.
So ó túmọ̀ sí pé gbogbo ibi tó jẹ́lẹ̀ Yorùbá, since tá bá ti lè declare public holiday fáwọn náà, So definitely ó yẹ kí, in fact, good point ni.
fáwọn oníṣẹ̀ṣe. Èmi ò sẹ́rí nǹkan tó wà ní pé ká máa accept religion àwọn oníṣẹ̀ṣe.
Àfẹ́ tó bá lẹ́bọ lẹ́rù.
Tó bá lẹ́bọ lẹ́rù ló kù. Ẹ wọ́n ń pààyàn, níbo la ti rí tán pààyàn? Ẹ jẹ́ àti ẹ̀mú jáde lótú. Ẹ mélòó la ti rí breaking news pé àwọn oníṣẹ̀ṣe wọ́n pààyàn síbí, àwọn oníṣẹ̀ṣe wọ́n ṣe lè? Ṣùgbọ́n àìmọye news tí a lè kà tán mọ́ pé pastor Àbá àfa rẹ pé a ti bá iṣẹ́ burúkú lọ́wọ́ wọn látàrí pé bóyá wọ́n ń sìyàn sórí ọ̀tà ni o, bóyá wọ́n gé orí èèyàn ni o, wọ́n ṣe bá wọn ṣàwò.
tó jẹ́ ti Christian tàbí ti pastor àbá àfà.
Ṣùgbọ́n àwọn oníṣẹ̀ṣe mélòó ni ìjọba ti mú rí pé wọ́n ṣe báyìí, wọ́n fi yàn gúnṣẹ́ ni o, ìpè wọn báyìí? So tó bá fáwọn náà láàyè wọn, káwọn náà play role tí wọ́n nú ẹ̀, bóyá látàrí tiwọn gan òótọ́ rà tètè jáde, àṣírí á tètè tú.
Because point ẹgbẹ́ yẹn mú jáde, point ni ẹ̀yin tí ẹ wà lórí ìlà, ọ̀rọ̀ nìyẹn o. Wọ́n ní ọ̀rọ̀ Mohbad, ibi tó dé dúró yìí, àwọn tó jẹ́ àwọn oníṣẹ̀ṣe ti ń lérí fún kọ̀kọ̀ pé ibi tí nǹkan dé dúró yìí, àfikún dá sí láì ṣe pé wọ́n tiẹ̀ pé àwọn síbẹ̀. Wọ́n ní à ń gbọ́dọ̀ tátán délẹ̀ pẹ̀lú.
Wọ́n fẹ́ jáde tán ni.
Wọ́n náà fẹ́ jáde tán, fẹ́ jáde tán, pé à ń gbọ́dọ̀ tátán délẹ̀. Tẹ́yìn náà bá ní nǹkan tí ẹ fẹ́ bá wa sọ àbí ó wù yín kẹ́ dá sí àti ṣí ojú òpó lẹ̀, kó jẹ́ èèyàn kan àbí méjì ni a máa gbà láàyè ní ṣókí. Tó bá ti di ìgbà tá à ń dágbére ẹ̀ nílé ìdásí mọ́ àsìkò tí àwa yìí náà la ṣí ojú òpó sílẹ̀. Tó ǹjẹ́ kò jẹ́ bó ti rí, kò jẹ́ bó ti ló ń fẹ́ rí. Àwọn tó jẹ́ àwọn oníṣẹ̀ṣe, wọ́n ní àwọn ti wòran títí o, àwọn dẹ̀ rí pé bí ọ̀rọ̀ Wùmí, Mohbad, Sam Larry, Naira Marley kankan bí wọ́n ṣe ń lọ, wọ́n náà rí pé agbára ìjọba wà lókè téńté. Wọ́n láwọn ò dẹ̀ nídìí láti jẹ́ pé kán ṣe sọ fún ìjọba kán tó ṣe tàwọn, pé torí àwọn gbọ́dọ̀ support ọmọ tí ó jẹ́ pé ó kú So ẹ pé bá a ṣe sọ lẹ́ẹ̀kan pé ṣé ìjọba ò ní sọ pé ẹ̀yin ní ẹ̀ṣẹ̀ má dá sí i.
ìjọba odolóògbé, bẹ́ẹ̀ni. Ìjọba ò lè, ìjọba ò lè ṣe wọn pé mo ṣe sọ pé mo dákì point tí bàbá tí wọ́n kọ̀ tọmọlé pé so far tíjọba tó bá lè declare holiday fáwọn oníṣẹ̀ṣe, ìjọba lè sọ pé kán máa dá sí i. Àwọn náà ní right láti dá sí i, torí pé ìgbà tẹ́ wà ń court, Christian wà ń bẹ̀, Muslim wà ń bẹ̀, táwọn ṣẹ̀ṣẹ̀ náà bá láwọn fẹ́ wà ń bẹ̀, ìjọba lè sọ pé no, torí èmi ò gbọ́ rí pé wà nù lọ́wọ́ Nàìjíríà pé ẹlẹ́sìn kan gbọ́dọ̀ dá sí nǹkan tó máa ń ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà.
Àti gbọ́.
Bó tiẹ̀ jẹ́ pé ariwo awuyewuye ti pọ̀ lórí ọ̀rọ̀ ìṣẹ̀ṣe dé, kò sí ṣẹ̀ṣẹ̀, ṣùgbọ́n adúpẹ́ lọ́wọ́ pé gbogbo ẹ̀ ti ń wálẹ̀, òǹkálukú ti ní understanding with ẹ̀.
pé gbogbo ẹ̀ ti ń
Àwọn ẹlẹ́sìn kejì la dẹ̀ ń fà, àwọn ẹlẹ́sìn Christian àti Muslim là ń fà, kó ń kálukú ṣèjọba tiẹ̀. Ibà Yorùbá náà la mọ̀ sọ pé ojú ọ̀run tẹ̀yẹ fún láì Kó ló ṣèjọba tiẹ̀, tẹ́ bá ṣẹ̀sìn tí káwọn ẹ jẹ́ káwọn náà ṣẹ̀sìn tí wọn.
Láì fara kanra wọn. Mo rí ọjọ́ kan tí Comrade ọmọ ilé ṣòwò rẹ̀ tó ní ẹjọ́ kan ní ilé ẹjọ́ kan l'Àbújá. Babaláwo kan ló gbé lẹ́yìn tó tẹ̀lé, làwọn ẹ̀ bá ń rẹ́rìn ẹ̀ mọ̀ bó ṣe instead kí ibi táwọn
Bọ́ olóòtú ló táwọn èèyàn rẹ́rìn tí kọmíṣọ́ rẹ̀ bá mú tó bá gbé bíṣọ̀bù lẹ́yìn àbí tó gbé reverend pastor lẹ́yìn pẹ̀lú báìbù mẹ́ta lọ́wọ́, wọn ní rẹ́rìn.
Wọn ní rẹ́rìn.
Tó bá gbé àáfàá mẹ́rin lẹ́yìn nínú jalamiya, Bọ́ wọ́n fẹ́ gbé oníṣẹ̀ṣe ẹ̀wà rẹ́rìn.
Wọn ní rẹ́rìn. Ìgbà yẹn tó wẹ̀wù Bí ṣòwò rẹ̀ ṣe jókòó báyìí, ó wá ní kí babaláwo yẹn jókòó lẹ́gbẹ̀ẹ́ òun. Gbogbo kóòtù wa ń pay attention sọ́dọ̀ tiẹ̀ nìkan pé
Wípé ẹ̀ tí ṣòwò rẹ̀ gbé dání.
Òun ti rò pé bá fẹ́ bò jàǹbí yìí máa nà lóògùn ni.
Ẹ bá fẹ́ parọ́ gan, yóò sọ tòótọ́ pé ó dà pé ẹ tó gbé dání yìí olóòjẹ́ káwọn oníṣẹ̀ṣe kan olóòsọ. Imagine pé àwọn oníṣẹ̀ṣe náà wà ní kóòtù jọ tó máa pe next case court, kó á múra abaláwo kó á wọlé.
Òun kálukú ọmọ wò fẹ́fẹ́fẹ́ ní o.
Kó tó wá kó wo bíi méjì dání, ẹ tá pé kò kọ́ kó wá jẹ́jọ́ pé yóò sọ tòótọ́ pé ó dà pé ibi tá a bá dé yìí kó kálukú sọ tiẹ̀ ní o.
Yóò rò pé à àgàgà tó bá tiẹ̀ tó bá tiẹ̀ lérò pé ẹmọ tó ṣẹlẹ̀, ẹ jẹ́ kí àáfàá kan dúró, kí pásítọ̀ kan dúró, kí babaláwo kan dẹ̀ dúró.
Bẹ́ẹ̀ ni.
Kó ní kálukú gbé nǹkan tó bá mọ̀ gbé lọ́wọ́ kan gbé lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni.
Kálá àáfàá pa Kùránì kó gbé dání tó
Torí ní court, ẹ fún wọn báìbù kankan tó sọ̀rọ̀, ẹ fún wọn kúrà, ẹ jẹ́ ká mú wo náà dání.
Wọ́n ní ẹ jẹ́ ká fi bákan ni ó ní ẹ jẹ́ ká fi ògùn búra.
Ìwọ náà ní ìta ti gbé dání, ẹ̀yà gbogbo tí mo fẹ́ sọ lónìí o, tí n bá ẹ̀yà kan fi búra.
Àwa gán mọ̀pọ̀ lọ́hún láìkí wa.
Àwa mẹ́pẹ́ network àwọn oníṣẹ̀ṣe 5G ni ó fàṣẹ olóòtú.
Àwa gán mọ̀pọ̀ lọ́hún kì í bínú bọ̀rọ̀.
Ó ní orí orísun Ọlọ́run tó dá wa.
Ẹ wo, mo fi Kùránì ọwọ́ mi ìbúra, òun gán mọ̀ kẹrẹ ẹ̀ tó lọ́hún.
Bẹ́ẹ̀ ni.
Tí n bá ti délé ńsìn, màá kàn lọ ṣe àṣàkà fúnra yìí. Bàbá ní kọ́ lọ́mọ bínú ẹ̀kẹ́ pé mi Ó fi kíní búra ní gbangba, ó fẹ́ lọ bẹ̀ ní kọ́.
Ọlọ́run dáríjì mi o. Bẹ́ẹ̀ ni.
Meanwhile, akàmọ́ rò pé dájọ́ Ọlọ́run ò sí, Ọlọ́run gan bá máa yín mú sí ẹ. Tó bá fẹ́ jẹ́wọ́ padà pé kí n má bínú, gbangba náà ni kò ti lọ jẹ́wọ́. Ó fi Kùránì búra ní gbangba, ó lọ bẹ̀ náà ní kọ̀rọ̀. Àbó gbé Bíbélì dání ní gbangba, ó lọ bẹ̀ náà ní kọ̀rọ̀. Ọlọ́run gan ò lè gbọ́ ìdájọ́ tó Ọlọ́run kan máa ń pẹ́ díẹ̀.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n irú ìdájọ́ ní 5G tẹ́ ẹ sọ yẹn, Tẹ́ bá gbé lọ́wọ́ sí tí wọ́n ní tó òun lélẹ̀, tí ìwọ yẹn tí wọ́n gan rí gáàsì èéfín kan tó ń kọjọ iná òjò kan tí ń jáde ń bẹ̀ báyìí, ọ̀ya tọ́kì níyẹn lá ìwọ kan sọ pé tó bá mọ̀ pa kú Mohbad sọ̀kan báyìí, tẹ́ni ẹ bá wọn lọ gbárí.
Ah, network yẹn 5G.
Ìyẹn ni lie detector táwọn òyìnbó lókà ẹ̀ nìyẹn.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ṣé ẹ bá ti gbà kan sọ̀rọ̀ nípa lie detector táwọn èèyàn sọ̀rọ̀ pé tán bá lọ mú kíní tí kíní tí pé wọ́n ní wọ́n kọ́ra plug ẹ̀ mọ́ yẹn lára báyìí, tán bá bí ẹ̀ bèrè tó bá parọ́, ìwọ gan máa rí tó máa blink red.
Meanwhile, iṣẹ́ wa náà gbé lọ bẹ̀ yẹn.
Ẹ imagine.
Tọ́lọ́ rìpákéjì ẹ̀, iṣẹ́ àwọn baba ńlá wa náà gbé lọ tọ́lọ́ rìpákéjì ẹ̀.
But ibi tọ́rọ̀ tá à ń sọ ètò dídúró wa yìí, ṣé tán babaláwo bá kọ́ mi, wọ́n tiẹ̀ láwọn onídìí kan yọjú, wọ́n níbi tán bá wà àwọn máa ṣe tààmú ni àṣé kìíní yẹn dẹ̀ ṣú ọ̀ṣà, wọ́n ló ṣú ọ̀.
Káwọn tó ń gba kọ́ máa rò bẹ́ẹ̀ pé à àbí ayé bọ̀bọ̀ ti di babaláwo ni. Mi ò rí babaláwo, ṣùgbọ́n olóòtú, ìṣẹ̀ṣe yẹn ṣú ọ̀.
Ẹ kúkú gbé babaláwo.
Wọ́n máa tètè jẹ́wọ́, wọ́n máa tètè jẹ́wọ́. Tó bá jẹ́ pé Wùmí lọ́rọ̀ kù sí lẹ́nu, yóò jẹ́ sọ tiẹ̀.
Tí ẹ bá dẹ̀
Tó bá jẹ́ prime boy ni, yóò sọ tẹnu tiẹ̀. Tó bá jẹ́ bọ̀ bá dùn ní tẹnu kó mọ́ sọ̀rọ̀ láti jọ òun náà fà bí òun oníṣẹ̀ṣe gan ni yóò jẹ́ kọ́rọ̀ tètè jáde lẹ́nu wọn.
Ah, kápẹ́ ní bá ní bóyá káwọn ọlọ́pàá bí wọ́n bá tiẹ̀ lè invite àwọn oníṣẹ̀ṣe ní táwọn oníṣẹ̀ṣe fìṣẹ̀ fi sọ pé àwọn fẹ́ dá sí ní kọ̀rọ̀ táwọn tó wà, àwọn ìjọba bá lè rò pé ẹmọ tó ṣẹlẹ̀, àáfàá ò ní hàn yín, pásítọ̀ ò ní hàn yín, ẹ̀yin oníṣẹ̀ṣe oní gbogbo yín, ẹjẹ́ àpàdé ilé ẹjọ́, kó kálukú yín gbé ní tó bá mọ̀ gbé dání, ẹ gbé dání, sódà kò ní dàbí pé bí wọ́n gba oníṣẹ̀ṣe nìkan láàyè. Kẹjẹ́ káàfàá wa ọ̀ya, kí lorúkọ ẹ? Orúkọ mi ni Quadri Hamzat.
Wọ́n ti ń lo Quran àti Bible, wọ́n ti ń lo Quran àti Bible already in court, so wọ́n ti invite àwọn orí Christian àti Muslim already nìyẹn.
Ok, ìyẹn ti wà bẹ́ẹ̀ already.
Ìyẹn ti wà bẹ́ẹ̀ already.
Fi kíní ìbúra.
Bẹ́ẹ̀ni.
Tọ́lọ́yà babaláwo ní hàn yín, ẹgbẹ́ tí wọ́n ní sìnmọ́ yọyẹ nígbà bá gbé wo màálù tẹ pé gùn tó báyìí.
Ṣùgbọ́n tó wà wà ní pé wọ́n á lè yarí pé ẹ Christian làwọn o, Bible làwọn ò fi búra.
Irọ́ o, Christian gangan ni kò lo tàwọn babaláwo.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀ ń bá jẹ́ pé oníṣẹ̀ṣe lòun nídìílé wọn, kóun ló báìbù. Ṣé o rí pé Christian ní ọ̀yẹ́ o máa fi ti Késàrì fún Késàrì?
Késàrì ni o.
Ètò mú ifá gẹ́gẹ́ fi ń hallelujah, àfi kó fi ti Késàrì kò fi.
Bẹ́ẹ̀ni, lótú.
Tó bá já ń di Christian ni mi ò àmọ̀.
Àmọ́ ṣùgbọ́n
A ní kó ṣe ẹ̀sìn ìbílẹ̀ kan fi búra pé tó bá mọ̀ ní tó náà dẹ̀ rí àṣẹ tó iná Tó ń jáde béèyàn ní àáfàá lòun àmọ́ sórí tó bá ti fi búra tán, ọmọ tó máa ṣe lọ kírun.
tí màá mọ̀ nípa Tó ń jáde èéfín.
Tó bá ti fi kí ìbúra tán, ìwọ gbanú ṣọ́ọ̀ṣì ẹ lọ kó lọ wá. Ìdí tí mo ṣe ń béèrè nìyẹn pé tírù nǹkan yẹn bá ṣẹlẹ̀ bẹ́ẹ̀ lóòótọ́, ṣé lóòótọ́ ni pé ó lè mú ìyàtọ̀ bá ọ̀rọ̀ Mohbad?
Ó lè Ó lè mú yàtọ̀ gbọ́rọ̀ Mohbad bọ̀.
Ṣe ìpàpẹrẹ yẹn ló fẹ́ jẹ mọ́?
Tí ó wá jẹ́ pé tú àwọn oníṣẹ̀ṣe làwa lọ rí òótọ́ ọ̀rọ̀ jáde, á jẹ́ pé ojú ti àwọn ìjọba wa.
Kò ní dáa.
Ojú àti àwọn ìjọba wa.
Kò ní dáa.
Látàrí àtìgbà tí yẹn á case Autopsy ààrí, látàrí pé àwọn ìjọba ló wá ń do case DNA ààrí, tó wá wá lọ jẹ́ pé àwọn oníṣẹ̀ṣe ló wá ń jáde nísìn Tó wà lọ lóòótọ́ ọ̀rọ̀ wà mú jáde pé.
Kò ní dáa. Ní dáa. Hello.
Ẹ kú ètò.
Ẹ máa ṣeun.
Hello sir, ẹ kú ètò sir.
Ètò nìyẹn o.
Ẹ ṣeun, ẹ bá wa dá sí.
Ibrahim ló sọ̀rọ̀. Ayébọ̀bọ̀ ó tọ́jọ́ mẹ́ta, mo kí yín, brọ́dà mi.
Ọjọ́ fẹ́ pẹ̀lú bàbá mi.
Ṣe rí lórí ọ̀rọ̀ oníṣẹ̀ṣe yẹn, kò sí tó dùn mọ́ mi nínú tó láyè yìí.
Ṣé babaláwo lẹ́yìn ni?
Tó bá lè hàlá àwọn pípò yẹn. Ṣe rí èmi.
Ṣé babaláwo ní ni?
Bàbá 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 gbogbo wa tá a bá ti jẹ́ Yorùbá, sọfún àpájẹ gbogbo wa jẹ́ Yorùbá, bàbá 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 babaláwo ni wọ́n.
Bẹ́ẹ̀ ni.
Bàbá tó pọ̀, bàbá bàbá òkè.
Àwọn bàbá ńlá wa.
Nípa Ọlọ́run ẹ, àwọn bàbá ńlá wa. Ṣé rí tó ń bá lè hàlá wọn kí wọ́n wá ṣe nǹkan yẹn? Ah, Wàláì, mo nígbàgbọ́ pé kíákíá ni ìdájọ́ kíákíá ni. Ṣé rí agbára wà, kò ṣe pàgbára ò sí. Àwọn tó ń misuse agbára àṣẹṣe yẹn ló jẹ́ kí ó dá tó fẹ́ ju kó jẹ́ kí ilé ayé lè. Wàláì azim, àwọn tó ń misuse àwọn agbára yẹn ló fẹ́ kí wọ́n eradicate àwọn agbára yẹn, tó pé àwọn tó ń misuse ẹ̀ ló pọ̀ jù. Bọ̀ tí wọ́n bá ní irú agbára bẹ́ẹ̀, tó bá fi ń ṣe nǹkan, tó bá fi ń ṣe nǹkan gidi, nǹkan rere, tó fi ń dáàbò bo ìlú, tó fi ń ṣe nǹkan gidi, kò sí tó lé ń bẹ̀ o. Kò sí tó kò dẹ̀ sí tó dáa tó. Tí wọ́n bá lè hàlá àwọn pípò yẹn o, kí wọ́n wá o. Ah, gbogbo tá à ń pro, gbogbo mátà tá à ń pro lọ́ngì lójú ẹsẹ̀ ní amárókòdó ọ̀rọ̀ ẹ ṣe ń jẹ́ sí level kan.
Ọ̀ya ọ̀ya.
Mo sọ fún yín bàbá, tí ẹ rí ní ọdún kan, àbúrò mi, immediate younger brother mi, lọ sí exam ní village kan, tó mo wá tẹ̀lé lọ sí village yẹn lọ́dún yẹn lọ́hùn. Ṣé rí, mo ṣáà ń gbọ́ pé after tó ń ṣe exam tán, mo ṣáà ń gbọ́ pé wọ́n níbi tó ń gbé àwọn ẹnìkan jí nǹkan bẹ̀. Ah, mo pè é, Abdulsọ́bù, ṣé wọ́n kọ́ ni ó ṣe nǹkan?
Mo fọlọ́ ń bẹ́ ọ, mo fọlọ́ ń bẹ́ o, ṣé wọ́n kọ́ ló jí o?
Mo no, mi mo rí àbúrò tí mo ní tó bá ṣe á ti sọ fún mi pé bye bye. So at the end of the day, wọ́n ṣàpẹ nìkan ní ẹ máa gbọ́ nǹkan tó pẹ́ ni wọ́n ní pásítọ̀ ni. Wọ́n bá ní ẹ lọ pé pásítọ̀ wa inú ó ti ẹ̀rín síbẹ̀ pé kí ló ṣẹlẹ̀, àtọ́jára ìlú yẹn, ndíjì village yẹn, ó ti ẹ̀bẹ̀rẹ̀ pé kí ló ṣẹlẹ̀. Wọ́n bá dẹ̀ explain, wọ́n sọ fún un pé nǹkan tó ṣẹlẹ̀, ẹnìkan ló mú owó ẹnìkan gbà tí wọ́n lọ ṣe exam o. Ni pásítọ̀ bá gbé kinní kan jáde, ó nà sọ gbọdọ̀ báyìí ni, àbí bí ó dàbí òwú aláǹtakùn ní ọ́fíìsì kinní yẹn báyìí ló ń mì lọ́wọ́ ẹ̀ jùlọjùlọ. Ó ní ẹni tó bá ti mú, ó pe àwọn ègèdè kan, ó bu nǹkan ọtí kan sẹ́nu bú ẹ̀ ló tú sí i. Ló bá ní ẹni tó bá ti mú kinní ṣéjú mi ni mo wà ń bẹ̀ ọgbọ́n kó dẹ̀ máa dárúkọ ẹ̀, kó máa ní tó bá gbọ́n lágbáyá lágbáyá ló mú ìwọ kinní máa mì, máa jó máa jó. Aláwọ̀ kọ́ ṣe ẹlẹ́ẹ̀kejì ṣe àbúrò fẹ́ ṣe báyẹn ṣẹ̀ mí gbọ́ pé ọmọ ó ṣe tiẹ̀, ó kúrò ń bẹ̀.
Sọ̀búrù, mọ́mọ́ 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 bà mí lójú jẹ́.
Bẹ́ẹ̀ ni, wọ́n bá bà mí lójú jẹ́. Ó ṣe tiẹ̀, ó kúrò ń bẹ̀. Ó ṣàdí orí ẹni bí ẹlẹ́ìkarùn-ún ló bá bọ́ síbẹ̀, ó dárúkọ ẹ̀, ìwọ kíní máa jó mo dẹ̀ kíní ẹ̀ tó ń ta wélé, tó ń fò, tó ń fò, tó ń fò.
Lọ́ba bẹ̀rẹ̀ jó.
Ló bá dárúkọ ni ó níṣẹ́ yẹ.
Ṣẹyẹ.
Ló bá bẹ̀rẹ̀ jó, ó jó wàhálà, oníṣẹ́ yẹ, ìwọ ni ó gbé kíní báwọn gbé kíní. Ọmọ ìlú yẹn gangan ló wá mú nǹkan àwọn xg tó wá sí exam.
Ṣẹyẹ gbélé, ìwọ ló mú Àlùjọ̀nù tí ń jó.
Gbé kíní wọn lẹ̀. Instantly, instantly, àjọ ó jó. Ó fi ọtí tóbi Ọlọ́run búra pẹ̀lú tí mò ń sọ yìí, ṣéjú mi wọ́n ṣe lẹ́yìn mi. Wàláhì azim, wọ́n á wọ ẹni ẹ pásítọ̀ náà pé tó bá dẹ̀ kó ti báìbù báyìí, máa rò pé mo wá padà lọ bá pé bàbá, ọ̀ ẹ̀yà mi lẹ́nu gan, mo gbọ́ wọ́n wé pásítọ̀ pàwọn pásítọ̀. Ó ní tó bá ń ṣiṣẹ́ ó ní kò pásítọ̀ ní kókó gbàgbé ìṣẹ̀ṣe ọlọ́lọ́ náà là ń pè é. Ó ní ìwọ tí tó bá lágbára mọ́ lò fún nǹkan tí ò dáa ni. Ó ní mo ń bí ẹni ẹgbẹ́ ọkọ tó ń pè ní pásítọ̀ eléyìí nílùú yẹn lọ́ọ̀, mo fọwọ́ kọ bọ̀lú yẹn láti rí tó ń pè ní pásítọ̀ yẹn. Ó ní tó bá ní agbára tó lè fi gbà yán lẹ̀, fi gbà á lẹ̀, tó lè fi tú yán lẹ̀, fi tú lẹ̀.
Ìtúlẹ̀.
Ó ní má fagbára tó bá ní ṣèkà ni. Ó nígbà tó ń ra àwọn pípọ̀ àwọn ọmọ ẹ̀ tó ń fà wọ́n ní wọ́n lè ṣe oríṣi nǹkan síra wọn, àbí kí wọ́n bẹ̀rẹ̀ sí máa jà, kí wọ́n ṣe ara wọn léṣe. Ó ló dáa bó ṣe ra débẹ̀. Ó ní olóhùn ti kọ́kọ́ rọ ọ̀rọ̀ yẹn tó lóun ti pa tí mọ́gìrì, òun ti gbọ́ ọgbọ́n tó ń sọ. Ó ti yé yín. Ó lóun á pé ọ̀dà pé iṣẹ́ ti kan kínní lónìí.
In fact, Point tẹ́ sọ fún wa yẹn.
Wọ́n dẹ̀ mú ẹ, wọ́n dẹ̀ ń bọ̀ bọ̀ ẹ̀ kó jẹ́ Pé ẹ má fojú ẹ̀ wo. Òun tó tọ́ ni bàbá.
Àfojú ẹ bóyá má fojú ẹ wọ́n ọkàn lu agbára yẹn, ọkàn tẹ́sí ẹ̀ wò ni, ẹ má fi wò ó.
Ó kàn tẹ́sí ẹ̀ wò ni. Ó ní tó bá ti ní agbára tó lọ́n bá fún ẹ, ọ̀rọ̀ tó bá rú ẹ lójú, fi béèrè.
Fi béèrè.
Fi béèrè. Má fi ṣèkà ni.
Point lẹ mú jáde.
Má fi ṣèkà, má fi ṣe ìkà, má fi ṣe ìkà.
Point lẹ mú jáde.
Agbára wà bíi tàtijọ́ o.
Àwọn èèyàn ní òòlò bí tàwọn òòlò bóyá kí wọ́n lò ní o.
Wọn ló ní.
Àwọn tó fi ń jalè, tó fi ń ṣèkà, tó fi ń ṣe pàtọmọ ọlọ́mọ jẹ́ ló pọ̀ jù.
Àná pọ̀ jù, ok, ẹ ṣeun.
Ẹ bọ̀ tó bá lò sọ́nà tó tọ́, kó ṣe pé àwọn ẹ wọ, ẹ jẹ́ kí n fi eré ètò lẹ́bàá ẹnu inú mi ti ẹ̀dùn bọ̀ àwọn ọlọ́pàá yẹn, ó di people's opinion.
Ó di people's opinion.
Ẹ kọ́ náà sọ wa.
Ìjọba, ẹ tọ́jú ọlọ́pàá.
Bẹ́ẹ̀ni.
Ẹ gbọ́rọ̀ tí Mr Ibrahim sọ láti Dubai. Wọ́n láwọn experience kìíní yẹn nu abúlé kan. Ó mì pọ́n bàbá kan máa wà ní kọ̀rọ̀ ibì kan tí wọ́n máa lágbára tá à ń sọ yìí.
Kò mí pé irú àwọn bàbá Yẹmí Ẹlẹ́bùìbọn àti bẹ́ẹ̀ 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 lọ, ebó níṣẹ̀ṣe ni wọ́n, aláwọn tó ní agbára tọ́dẹ̀ ń lò dáadáa tí wọn ò sí lò.
Ah, ó lágbára o. Ẹ̀lú, ẹ̀ káàsán o.
Ọmọ tó wà láyé, ẹ káàsán sà.
Ẹ rà mà.
Ayé, ẹ káàsán pé.
Yes ma, ẹ káàsán ma.
Tó ọ̀rọ̀ nìyẹn o.
Ọ̀rọ̀ àwọn oníṣẹ̀ṣe tán sọ yẹn, wàláì ṣàláì sàn bí láì làṣìlá, I'm a Muslim, but nígbà táwọn àwọn mùsùlùmí ta dákẹ́ tá a ṣe nǹkan kan, tí Kìrìsìtẹ́nì dákẹ́ tí ò ṣe nǹkan kan, ẹ jẹ́ káwọn oníṣẹ̀ṣe gbégbèsè. Àwọn yẹn gangan akọ sọ pé àwọn oníṣẹ̀ṣe yìí wọn ò ṣe èṣù lọ́wọ́, èṣù lọ́wọ́. Tọ́wọ́ máa sọ pé ó dọwọ́ ọpá Ifá, sọ pé ó dọwọ́ Elédùmarè náà. Elédùmarè kọ́ ni mùsùlùmí ń pè ní, Elédùmarè kọ́ ni Kìrìsìtẹ́nì ń pè ní, bá ṣe ń pè ló yàtọ̀tọ̀. Ẹ jẹ́ kó bá wa dá sí i. Ṣé alájì, nǹkan tó ti ṣẹlẹ̀ sí mi rí ni nígbà tí ex husband mi tí mo ṣì wà Nàìjíríà tó lọ sí Japan, tó ṣàkóbá fún tó ti mẹ́wọ̀n, tó pè mí tó lóun wà nínú ẹ̀wọ̀n báyìí báyìí báyìí, tí mo ní pa tèmi bá mi, mo dẹ̀ lọ́mọ mẹ́ta lọ́wọ́, kí ni mo máa ti ṣe? Mo sáré lọ bá ìyá mi. Mo ní ìyá mi pẹ̀lú bàbá mi, wọ́n sì wà láyé gbà ẹ̀. Mo ní nǹkan báyìí báyìí ló ṣẹlẹ̀, tí nǹkan bá ṣe ọkọ mi wà láì máa para mi. Bàbá mi dìde, bàbá mi ṣe Muslim, ṣùgbọ́n màmá mi Kìrìsìtẹ́nì ni, bọ̀ tó fẹ́ bàbá mi ti ṣe mọ̀ pé Muslim yẹn díẹ̀díẹ̀ ló máa wọlé.
Bẹ́ẹ̀ni, díẹ̀díẹ̀.
Bàbá mi láti sọ fún màmá mi pé ó gbúdọ̀ jáde, òun ò gbọ́dọ̀ lùsọ̀ kan láwọn òun. Ọmọ tí mò ń sọ yìí, lẹ́yìn ètò tẹ́ bá wò pé wáyà pé mò ń sàsọdùn, ẹ máa ń pè yín, máa fún yín ní nọ́mbà ọkọ mi, ẹ pè é kẹ́ ṣe presentation lọ́wọ́ ẹ̀. Nígbà tí bàbá mi máa jáde, màmá mi ó sọ fún màmá mi pé tó bá lè gbẹbọ lọ́sàn-án gan, kò gbé lọ́sàn-án gan, ọkọ mi á jáde lẹ́yìn. Ìjọ tí wọ́n dá fún màmá mi kọ́kọ́ mi máa jáde, lọ́kọ mi jáde, wọ́n fi ọkọ mi lẹ̀ ló dé Nàìjíríà. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Èmi tẹ̀lé nǹkan tí wọ́n sọ yẹn. Ìjọba ọkọ̀ mo ní yóò bá tiẹ̀ mú nǹkan kan, ẹ ṣáà jẹ́ kó máa bọ̀ lé kí n rí nǹkan mi sójú báyìí.
Dandan kọ́ ni kó mú nǹkan bọ̀, dandan kọ́ ni kó mú nǹkan bọ̀.
Iṣẹ́ dandan kó ṣàmà bẹ̀ kó ṣàmà pọ̀ ọkọ mi sọ̀hún, nǹkan tẹ̀mí fẹ́ nìyẹn.
Ẹ ṣeun, ọ̀rọ̀ ńlá nìyẹn.
Ìjọba ọkọ̀ máa dé lóde.
Ọjọ́ yẹn ni.
Tó ẹ jẹ́ ká ṣiṣẹ́ àwọn èmi náà báyà dí àwọn. Kó bá sọ pé nǹkan tó fẹ́ ṣe wọn máa dáwọ́ kan máa ṣe, mo wà ń bẹ̀ máa dà. Fún ká tiẹ̀ lè rí ẹni tó ká tiẹ̀ lè rí ẹni tó máa tó ṣekú pa ọmọ yìí. Because kò jẹ́ kí everybody ní fọkànbalẹ̀ náà.
Tá a bá ti rí i, ọkàn wa máa balẹ̀.
Bẹ́ẹ̀ ni, ọkàn wa balẹ̀.
Ó ga o, ẹ ṣeun, ẹ ṣeun àti Àjọkẹ́ láti United Kingdom, ẹ ṣeun. Ayé gbẹ̀ngbẹ̀.
Èyí ṣáà ni àwọn bàbá Yẹmí Ẹlẹ́bùìbọn àti kékeré táwa ti ń dàgbà bọ̀ láti mọ̀ wọ́n títí di òní.
Ìṣẹ̀ṣe náà dẹ̀ gbé dá láti Àdẹ̀gbẹ̀ pé kọ́ wọ́n bàjẹ́.
Ìṣẹ̀ṣe náà dẹ̀ gbé dání. Ìjọ tí bàbá ń give lecture láàkúránjọ kan, mo ti àjókòó wọn á digest ọ̀rọ̀ wọn pé ah, gbogbo ọmọ bàbá yìí wà lamẹ́ríkà, bàbá gan ló ń give lecture ní UK, America, everywhere.
Ìṣẹ̀ṣe náà dẹ̀ ń ṣe.
Wọ́n dẹ̀ ló ń give lecture nípa traditional, nípa Yorùbá, nípa ìṣẹ̀ṣe Yorùbá. Ṣé Ọlọ́run kọ́ ló ń gbàdúrà wọn ni? Ẹ wọ̀rọ̀ tí wọ́n máa sọ ní sí pé wọ́n á lọ bí Ifá, Ifá tó Elédùmarè. So ọ̀nà tá a fi step by step ní ọ̀nà tá a fi ń gbà ìsìn Ọlọ́run ló yàtọ̀. Olódùmarè kan náà là ń pè.
Ọjọ́ kan ni wọ́n bi bàbá Ẹlẹ́bùìbọn yẹn nípa ọ̀rọ̀ àwọn Ifá Ọ̀rúnmìlà.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní bàbá, wọ́n ní ta ní jẹ́ Ọ̀rúnmìlà? Ó láwọn Ọ̀rúnmìlà tẹ́ ń wò yẹn, ó ní ẹ mọ́ tara yín, ó ní wọn yàtọ̀ sáwọn Jésù. Bàbá yìí bóyá sọ̀rọ̀ nìyẹn o. Ó ní Ọ̀rúnmìlà is a prophet like a Jesus. Ó ní because Jésù lẹ́yìn pé Ọlọ́runmìlà yẹn náà ìránṣẹ́ Elédùmarè bí Jésù ṣe wà ní àti bá nàbí yìí ṣe wà. Ó ní tẹ́nìkan bá ìgbà yẹn nìkan tí nígbà bàbá tá a bá preach fún iṣẹ́ ìdí Christian, bàbá àbọ̀ ọmọ ẹmu ni kóun di Christian báwo, kí ló ń bóun sọ yẹn? Òun ṣe ẹ̀sìn tóun ṣe tó clean, tóun dẹ̀ lọ sí gbogbo àgbáyé.
Bẹ́ẹ̀ni.
Orúkọ òun ò dẹ̀ bàjẹ́.
Orúkọ rẹ̀ bàjẹ́.
Láti wà lójú ẹ wá dúró kọ pásọ àtàfà tó ti
Bàbá sọ débi pé wọ́n máa ń sanwó tẹ́lẹ̀ ní 6 months fáwọn pé ah, iṣẹ́ ìṣẹ̀ṣe náà, lecture ìṣẹ̀ṣe wọn lọ ń gì ṣáà sọ pé Ọlọ́run wá sí lẹ́yìn wọn ni.
Tí ọba sí lẹ́yìn yóò ti padà lẹ́yìn wọn.
Yóò ti padà lẹ́yìn wọn ti pẹ́.
Ó dàbí pé fìwà kẹ́sìn ní nǹkan tó yọ̀rọ̀ lé ayé tó ní.
Bẹ́ẹ̀ni.
Tó ẹ̀sìn kẹ́sìn tí ẹ̀ bá ń sìn, kó fi ìwà kún.
Kó fi ìwà kún.
So nítorí ìdílé ẹ̀yìn yẹn wa, ẹ jẹ́ ká dá dúró báyìí náà. Ó tán lẹ́nu, ó kù nìkan. Next program, lágbára Ọlọ́run, á tún pàdé, á continue. Ọ̀tọ̀ ní nǹkan tá a máa mú wá tó ti wà ńlẹ̀ already tá a fẹ́ mú wá fún yín o nípa ọ̀rọ̀ next program yẹn. Tó ayé gbẹ̀ngbẹ̀, ẹ jẹ́ ká máa lọ for now.
Ìṣẹ̀ṣe ti tẹ́kù bàbá ẹ̀, àwọn náà máa bá wa dájọ́ báyìí.
Kán bá wa fún ọ láàyè.
Tí ìṣẹ̀ṣe bá dẹ̀ tọ́ba dẹ̀ wà bá a rójú tó a jẹ́ pé ojú ti àwọn agbófinró wa ni.
Bóyá gbogbo tá a fẹ́ ká máa wò ṣá.
Bẹ́ẹ̀ni, kó túbọ̀ láti jọba pàdé lórí ètò kejì, èmi náà kò pé ní ayé bọ̀bọ̀.
Ayé gbẹ̀ngbẹ̀.
Bẹ́ẹ̀ni, ó dàbọ̀.
Tó ẹ ṣeun ẹ̀yin olólùfẹ́ wa, Quadri Hamzat olóko mi, lágbára Ọlọ́run, á pàdé ní abala kejì.
QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre. QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.